Ọlọ́run bàbá wa àtọlọ́run wa, ògo ni forúkọ yín. A gbé yín ga torí pé ẹ̀ ń bẹ láàyè síbẹ̀, ẹ yí padà ńgbà kankan. Ọlọ́run ní májẹ̀mú, lórúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa. A dúpẹ́ àánú àtoore ọ̀fẹ́ tá a rí gbà lọ́dọ̀ rẹ. Ọ̀pọ̀ ló fẹ́ di wákàtí ṣùgbọ́n tí wọ́n ní oore ọ̀fẹ́ rẹ̀. Wọn ò sí láyé mọ́, kì í ṣe agbára wa làwa fi wà láyé, ṣùgbọ́n àánú rẹ ni. Oore ọ̀fẹ́ rẹ ni, àtìlẹ́yìn rẹ ni. Bàbá wa àtọlọ́run wa, lórúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa. Ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀, ọ̀pọ̀ ìdúnkokò òkùnkùn káàkiri àgbáyé, ọ̀pọ̀ ìhàlẹ̀ àwọn ènìyàn ìkà. Bàbá wa, yìn ọ́ fún àánú tó pa wá mọ́ àtoore ọ̀fẹ́ aláìlẹ́gbẹ́ lórúkọ Jésù. Ọlọ́run, ẹ gba ìyìn wa. Ọba láíláí, ògo ni forúkọ rẹ. A ó máa gbé ọ ga, a ó máa yìn ọ́ lógo. Ọlọ́run, a ó máa fògo forúkọ rẹ. A sọ wípé ẹ ṣé torí pé ẹ dára. Ní ti ẹ̀ṣẹ̀ wa, Ọlọ́run, ẹ fàánú dáríjì wá. Nítòótọ́ la dẹ́ṣẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn àtẹlẹ́ran ara. Àánú la béèrè fún, aláàánú jùlọ, ẹ dáríjì wá. Bàbá wa àtọlọ́run wa, ẹ yà wá lẹ́nu. Ìrànwọ́ rẹ, àánú rẹ fi wá ayé wa rí. Ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́ ní tòótọ́ lẹ́mìí wa àti lára wa, jẹ́ á rí ìrànlọ́wọ́ ìgbà. Ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́ tí máa ń gbani lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ìwọ náà sọ bẹ́ẹ̀, ẹ̀mí mímọ́, jẹ́ á rí ìrànlọ́wọ́ ìgbà. Olúwa, ó yá dàpọ̀ mọ́ wa lọ́kàn, lẹ́mìí àti lára, ó yá wẹ̀ wá. Ọlọ́run, yà wá sí mímọ́, wẹ ẹ̀gbin àti ẹ̀ṣẹ̀ ara wa kúrò, sọ wá di titun nínú rẹ̀. Ràn wá lọ́wọ́ láti ṣèfẹ́ rẹ̀. A ó yin orúkọ yín. Ẹ ṣé torí pé ẹ dára sí wa. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Ẹ̀mí mímọ́ ní tòótọ́, yá wá dàpọ̀ mọ́ wa níṣẹ́jú yìí. A fẹ́ lọ nínú ọ̀rọ̀ rẹ, fagbára rẹ hàn. Ọlọ́run, sọ ohun tó tóbi. Jẹ́ á lè yìn ọ́ o. Ògo ni forúkọ ńlá yín. Ní orúkọ Jésù Kristi la gba àdúrà. Àmín. Mo wà nínú ìwé Àìsáyà orí 65 láti ẹsẹ̀ 20 sísàlẹ̀. Mo fẹ́ ká jọ kà á. Mo fẹ́ ká jọ kà á. Ọ̀rọ̀ ire ló wà níbẹ̀. Ọ̀rọ̀ ire ló wà níbẹ̀. Bóyá Yorùbá yẹn ò yẹ, orí 65, 65 ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ ire ló wà níbẹ̀. Kíyèsí. Ó ní kì yóò sí ọmọ ọwọ́ níbẹ̀, ẹsẹ̀ 20, tí ọjọ́ rẹ̀ kì yóò pẹ́, tàbí àgbà kan tí ọjọ́ rẹ̀ kò kún. Nítorí ọmọdé yóò kú lé 100 ọdún, ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ ọlọ́gọ́rùn-ún ọdún yóò di ẹni ìfibú. Mo gbàdúrà fún ọ lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àtẹ̀mí mímọ́, ò ní kú léwe. Nínú ilé rẹ, nínú ilé mi, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, kò ní sí ikú ọ̀dọ́, bẹ́ẹ̀ ni kò ní sí ikú èwe. Gbogbo ẹni tá a pè lọ́dọ̀ nínú ilé rẹ tàbí nínú ilé mi, lórúkọ Jésù, yóò jẹ́ ẹni 100 ọdún. Ah, ó gbọ́n tó sọ ni. Ó ní kì yóò sí ọmọ ọwọ́ tí ọ níbẹ̀ tí ọjọ́ rẹ̀ kì yóò pẹ́. Ó túmọ̀ sí wípé a ò ní kú léwe. Bẹ́ẹ̀ ni, a ò ní fàbọ̀ ọjọ́ lọ. Lórúkọ Olúwa, rògbòdìyàn ìlú yìí, rògbòdìyàn orílẹ̀-èdè yìí, lórúkọ Jésù, kò ní gbẹ̀mí rẹ̀. Bọ́lọ́run tí ń bẹ láàyè, àti ìwọ àtèmi, a ò ní dẹran ìrúbọ fórílẹ̀-èdè tàbí láti fi tún orílẹ̀-èdè ṣe. Lórúkọ Jésù, a ò ní dẹran ìrúbọ. Àánú yóò sì tiwa ìyàtọ̀. Já lọ sí verse 21. Wọ́n ó sì kọ́ ilé, wọ́n ó sì gbénú wọn, wọ́n ó sì gbin ọgbà àjàrà, wọ́n ó sì jẹ èso wọn. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, torí pé ó tẹ̀lé mi pẹ̀lú ìgbàgbọ́. Ilẹ̀ ilé rẹ yẹn ò ní dilẹ̀ ìsìnkú. Bí Ọlọ́run ti ń bẹ láàyè, ó lọ kọ́lé, ó sì gbénú ẹ̀. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ilé tí Ọlọ́run bá kọ́ fún ọ, ẹ̀mí gígùn lọ́ọ́ fi lò ó, àlàáfíà ara lọ́ọ́ fi lò ó. Nínú ilé tó wà tó ti ń wo fọ́nrán yìí, wọn ò ní sìnkú aya rẹ síbẹ̀, wọn ò ní sìnkú ọkọ rẹ síbẹ̀, wọn ò ní sìnkú ọmọ rẹ síbẹ̀, wọn ò ní sìnkú ẹ̀gbọ́n tàbí àbúrò rẹ síbẹ̀, wọn ò ní sìnkú ẹbí tàbí ìbátan rẹ síbẹ̀. Lórúkọ nínú ilé yẹn, àlàáfíà Kristi yóò jọba, ẹ̀mí gígùn lẹ́ẹ̀ fi gbé bẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí lórúkọ Jésù. Ilẹ̀ tó ṣẹ̀ lọ san owó ẹ̀ yẹn kò ní dilẹ̀ ìsìnkú fún ọ tàbí fún ẹbí rẹ. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ó nínú ilé yẹn ó kọ́, ó sì gbé bẹ̀, ó sì rẹ́mìí lò ó. Ó gbin ọgbà àjàrà, ó sì jẹ èso wọn ní Bíbélì wí. Èmi náà sọ, ó jẹ èrè iṣẹ́ ọwọ́ rẹ.
Lórúkọ Ọlọ́run Baba, Ọmọ àtẹ̀mí mímọ́, ó gbin ọgbà àjàrà, ó sì jẹ èso rẹ̀. Ó túmọ̀ sí pé iṣẹ́ rẹ̀ yóò léso, ó sì fi ìfọ̀kànbalẹ̀ jẹ èrè rẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí lórúkọ Jésù. Verse 22 sọ wípé wọn kì yóò kọ́ ilé fún ẹlòmíràn láti gbé, wọn kì yóò gbin ọgbà àjàrà fún ẹlòmíràn láti jẹ. Nítorí gẹ́gẹ́ bí ọjọ́ igi lọ́jọ́ àwọn ènìyàn mi rí, àwọn àyànfẹ́ mi yóò sì jìfà iṣẹ́ ọwọ́ wọn. Ooo, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, wàá jèrè iṣẹ́ ọwọ́ rẹ. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, mo kà ọ́ kún kan lára àwọn àyànfẹ́ Ọlọ́run. Lórúkọ Jésù, wàá jìfà iṣẹ́ ọwọ́ rẹ. Bí Ọlọ́run ti ń bẹ láàyè, ó lò ní kọ́lé fẹ́lòmíì gbé. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, wọn ò ní gba ire rẹ mọ́ ọ lọ́wọ́, wọn ò ní gba ẹ̀tọ́ rẹ mọ́ ọ lọ́wọ́, wọn ò ní gba àṣeyọrí rẹ mọ́ ọ lọ́wọ́, iṣẹ́ ò ní bọ́ mọ́ ọ lọ́wọ́. Gbogbo làálàá tó ṣe, ìwọ ni wàá jèrè rẹ̀. Ilé tó kọ́, ìwọ ló gbé bẹ́ẹ̀, ó sì rẹ́mi lò ó. Aya tó fẹ́, ìwọ ló sọkọ rẹ̀. Ọkọ tó fẹ́, ìwọ ló ṣaya fún. Ọmọ tó bí, ìwọ ló ṣe ìyá ẹ̀. Bẹ́ẹ̀ ni ìwọ ló ṣe bàbá ẹ̀. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, bẹ́ẹ̀ ló ṣe máa rí. O ò ní kọ́lé fẹ́lòmíì gbé. Òó, ire rẹ ò ní di tẹlòmíì o. Ìbùkún rẹ ò ní di tẹlòmíì o. Lórúkọ Jésù, ó sì jìfà iṣẹ́ ọwọ́ rẹ̀. Ó gbọ́n tó sọ ń verse 23 ni. Ó ní wọn kì yóò ṣiṣẹ́ lásán. Àá, ó mú asán àti òfo kúrò nínú iṣẹ́ rẹ látòní lọ. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, làálàá lásán láì lérè, ọ̀run fòpin sí i látòní lọ lórúkọ Jésù. Làálàá lásán láì jèrè, Ọlọ́run fòpin sí i látòní lọ lórúkọ Jésù. Ò ní ṣiṣẹ́ lásán, ò ní ṣiṣẹ́ láì lérè, ò ní ṣàṣe sọ́ọ̀tì, bákan náà ò sì ní ṣàṣedànù. Ó lọ ní bímọ fún wàhálà. Ha, mo wà láìkí ẹsẹ̀ yìí o. Ó ní nítorí àwọn irú wọn ni alábùkún Olúwa àti irú ọmọ wọn pẹ̀lú wọn. Nítorí àwọn ní irú alábùkún Olúwa àti irú ọmọ wọn pẹ̀lú wọn. Ò ní ṣiṣẹ́, ò ní bímọ fún wàhálà. Rárá o. Nítorí àmì májẹ̀mú Ọlọ́run ń bẹ lára rẹ̀. Ìwọ alábùkún Olúwa ńlá ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Ìwọ ni wọ́n ń súre fún. Ọmọkùnrin ló bí ni kò ní di wàhálà sí Ọlọ́run. Ọmọbìnrin ló bí ni kò ní di wàhálà sí Ọlọ́run. Ìbejì ló bí tàbí ìbẹta, ẹyọ kan ló bí ni tàbí mẹ́fà. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, àwọn ọmọ rẹ yóò gba ẹ̀kọ́ látọ̀dọ̀ Ọlọ́run wá. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ó lè ló sì kọ́ àwọn ọmọ rẹ láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Àlàáfíà àwọn ọmọ rẹ yóò sì pọ̀. Ò ní bímọ fún wàhálà. Mo sọ lórúkọ Jésù Olúwa, ọmọ rẹ ò ní gbé ọ dé police station. Lórúkọ Jésù Olúwa, nítorí ọmọ tó gbé lọ́wọ́ yẹn, ò ní dọ̀rẹ́ oníṣègùn. Lórúkọ Jésù, ọmọ yìí ò ní di wàhálà sí Ọlọ́run, kò sì ní dàgbà àná fún ọ. Àánú Ọlọ́run ẹ̀mí mímọ́ yóò bọ̀ wò wọ́n. Ẹni tó ní májẹ̀mú yóò sì súre fún wọn. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Ìwọ ènìyàn Ọlọ́run, tó bá ní Jésù, ò lè fi Jésù hàn ọmọ o. Bẹ́ẹ̀ ni, tí èèyàn bá ní ló máa ń fún yàn. Tó bá ní Jésù, wà fi Jésù hàn ọmọ. Ṣùgbọ́n tó bá ní Jésù, ò lè fi Jésù hàn ọmọ nítorí pé ìwọ gan ò ní. Ó ṣe pàtàkì kó o wá Jésù rí ní nínú ayé rẹ, gbà á, kó sì fa ayé rẹ fún un. Nípa bẹ́ẹ̀, ipa ọ̀nà tó bá tọ̀ nínú Olúwa làwọn ọmọ rẹ náà tọ̀, wọ́n wá jẹ́ ọmọ àlàáfíà. Ní agbègbè tán bá wà, agbègbè ó gbádùn wọn, wọ́n ó rí wọn bí ẹni àlàáfíà. Nínú ilé iṣẹ́ tán bá ti ń ṣiṣẹ́, ilé iṣẹ́ ó gbádùn wọn, wọ́n ó rí wọn bí ẹni àlàáfíà. Kódà bó ti ẹ̀ jẹ́ pé wọ́n wà ní ilé ìwé gan ni, ilé ìwé gan ó gbádùn wọn, wọ́n ó rí wọn bí ẹni àlàáfíà. Nípa pé wọ́n wà lálàáfíà, nípa pé wọ́n ń tẹ̀lé Ọlọ́run, Ọlọ́run á jèrè wọn, àwọn fúnra ara wọn wà jèrè ara wọn. Torí irú wọn kọ́ la máa bá ní police station, irú wọn kọ́ la máa bá ní ọgbà ẹ̀wọ̀n, irú wọn kọ́ la máa bá ní inú ìdè ọlọ́pàá, inú wọn kọ́ la máa bá ní ìkóríta tó fi ń ṣe jàgídíjàgan. Nítorí ẹni àlàáfíà ni wọ́n máa ń jẹ́. Bẹ́ẹ̀ ni, ọmọ tó bá ti ní Jésù lólúwa, tí òbí wọn ti fi Jésù hàn wọ́n, táwọn náà ti gba Jésù lólúwa tó olùgbàlà, wọ́n ọmọ àlàáfíà náà máa ń jẹ́. Ìlú yóò rí wọn gẹ́gẹ́ bí ẹni àlàáfíà, agbègbè yóò rí wọn gẹ́gẹ́ bí ẹni àlàáfíà. Inú ìdílé tá a ti bí wọn, wọ́n á rí wọn bí ẹni àlàáfíà. Àwọn fúnra ara wọn, wọ́n sì lálàáfíà nínú ọkàn ara wọn torí Ọlọ́run bá wọn gbé. Gba Jésù lónìí o, yóò sì dára fún ọ. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Ọlọ́run, ẹ ṣé torí pé ẹ ràn wá lọ́wọ́ ní ìṣẹ́jú yìí. A ó máa yìn ọ́ títí. Ògo ni forúkọ rẹ̀. Ní orúkọ Jésù Kristi la gba àdúrà. Àmín. Wòlíì rẹ̀ náà ni Daniel Àtúnṣe. Yóò dára fún ọ.